Ẹ̀yin náà rí pọ́nrin yẹn náà dùn. Wọ́n ti lọ fáàfáà. Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Ẹgbẹ́ mi sí máìkì, sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà.
Ẹ káalẹ́ sà.
Ẹ̀sùn ẹ̀yin jẹ́ ẹ ti la bí àlá rí pé ẹ wàá gbẹnu sí máìkì lágídígbò?
Mi ò rí rárá.
Sọ́sì mọ́ wà nú àdúrà yín pé Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń lọ gbẹnu sí máìkì lágídígbò, tọ́nà kan máa ń ṣàdúrà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé pé.
Ara mi ì ṣàdúrà bẹ́ẹ̀.
Torí méjì lèèyàn máa gbẹnu sí máìkì lágídígbò. Tó o bá ti ń fi ṣàdúrà, máa sọ pé Ọlọ́run má jẹ́ ń gbẹnu sí máìkì ní àgídìgbò níta ìdá o. Èèyàn máa ń gbẹnu sí máìkì nítọ̀nà tó dáa náà gbà ní. Àpèkẹ́, àbí?
Bẹ́ẹ̀ sà.
Àpèkẹ́, Àpèkẹ́, Àpèkẹ́. Gbogbo ọmọ Nàìjíríà ló ti mọ Àpèkẹ́, kódà nílẹ̀ yìí tó fi dókè òkun, kò síbi tí wọn ò ti mọ Àpèkẹ́. Èmi Àpèkẹ́ mò ń sọ̀rọ̀, ìyàwó Sàmádì, ìyàwó Kùdùsì, ìyàwó Oríyọmí, Oríyọmí Àmùsátì, ìyàwó Oríyọmí, ẹ̀ má gbọ́kọ̀ mi o. Ọ̀gá, nígbà tẹ́ ẹ gbọ́ pọ́ ọmọ yín kọrú orin ìbò lẹ ṣe feel gan?
Àwọn èèyàn ló máa ń sọ fún mi. Tẹ́mi bá ti wà nínú ilé, àwọn èèyàn máa sọ pé ṣé mò ń gbọ́ orin tó ń kọ? Màá ní mi ì bá pàdé rí, ṣùgbọ́n àwọn èèyàn kan wà máa sọ fún mi ní ilé. Ṣùgbọ́n funny thing tí mo kàn rí nínú ọ̀rọ̀ rẹ̀ ni pé tí bá ti wà ní inú ilé mẹ́rin, wọ́n wà yín. Bàbá ní ta ló ń wà mí? Wọ́n wá sọ pé Oríyọmí ń wá yín. Àní tí ń ránṣẹ́ sí mi ni lọ́ba ní ẹ rí i pé ń wá yín, ẹ lọ gbẹnu wọn. Ẹ kó wájú mi jàre. Bàbá àjàgbé mọ̀ pé kó wájú mi, àtẹ́kùn sá máa ń gbé ọ̀rọ̀ sí ọ ní ẹnu. Tèmi kàn rí ní.
Ẹ̀yin rò pátẹ́gùn ní gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹ̀yin nìyá Àpèkẹ́?
Bẹ́ẹ̀ sà.
Kí lẹ̀ ń tà?
Báyìí.
Mẹ́mẹ́ elépo ròdòdòdò ní àbí mọ́mẹ́ olóròró?
Àti elépo àti olóròró.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ní sí máa kiri rẹ̀. Màáyí máyí lóróró, mọ́mẹ́ elépo ròdòròdò. Ok, kiri méjèèjì papọ̀ ni, mọ́mẹ́ olóròró àti elépo ròdòròdò. Bàbá rẹ̀ ń kọ́?
Bàbá rẹ̀ ti kú. Bàbá rẹ̀ ti kú.
Ọmọ mélòó lẹ bí fún bàbá rẹ̀ kí bàbá rẹ̀ tó kú? Èmi náà mọ̀ pé ẹ̀sùn kú lálẹ́. Ó nìkan lẹ bí fún bàbá rẹ̀. Ọmọ ọdún mélòó ló wà nígbà tí bàbá rẹ̀ kú?
Ọmọ bíbí 7.
Ọmọ ọdún 2 ló wà nígbà tí bàbá rẹ̀ Ọmọ ọdún 7.
7.
Bàbá rẹ̀ kú gun òpẹ́ pọ̀, ọmọ ọdún 12 ní báyìí. Ọdún 5 rèé tí bàbá rẹ̀ ti kú. Irú ikú wo ló pa bàbá rẹ̀?
Àwa ti kúrò lọ́dọ̀ rẹ̀. Nǹkan yẹn tó ṣẹlẹ̀ sí.
Kó tó di kó kú. Ó lè jẹ́ pé ọmọ yẹn kan péré lẹ bí fún bàbá rẹ̀.
Ó máa ń nà mí.
Ọmọ náà ni. Ẹ kàn gbọ́ kó kú ni. Kò ní accident. Ó kàn kú. Ìpẹ̀lẹ́. Kíláàsì wo ló wà?
Ó wà ní primary two.
Primary two ló wà báyìí. Ok. Mọ́ínmọ́ín àti ẹ̀kọ́ lè ń tà?
Bẹ́ẹ̀ ni, a máa ń gba ẹ̀kọ́ yẹn.
Ẹ máa gbà á bí báwo?
Tó bá ti wá dé, àwa sí.
Tó bá dé rẹ̀ tó rówó sí. Mọ́ínmọ́ín, ẹ̀wà ń kọ́?
Agolo 6 la máa ń sè.
Ẹ máa rówó rà yẹn. Ẹ tún rówó ra ẹ̀kọ́, ẹ máa gbà ní. Tó bá ti wá dé.
Tó bá ti wá dé, yóò wá lọ.
Sọ máa tà dáadáa?
Ìgbà míì lè ṣẹ́kù. Àwa á jẹ tàbí ká sọ pé kí n sọ pé kó yípo lọ ní àárọ̀ kùtùkùtù.
Kó tó lọ school.
Kó tó lọ sùn.
Wow.
Ìyàwó ìyá mi ìyàwó ìyàwó ìyá mi ìyá mi ìyàwó ìyá mi ìyàwó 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 ìyá mi ìyá mi.
Àpèkẹ́, bẹ́ẹ̀ ló sí máìkì káwọn èèyàn kalẹ̀.
Ẹ káalẹ́.
Mo ní kó o mú mummy ẹ wá lẹ́nu. Kí ni mo ní o mú ẹ wá fún?
Níta mímí.
Nípa mọ́ínmọ́ín. Mọ́ínmọ́ín ni mo ní o mú ẹ wá fún. Tó bá jọ sọ nǹkan kan tí mo fi ní o mú ẹ wá, kí ni nǹkan náà?
Òwúrọ̀ àti school.
Ìgbà tí mo ní kí ni mo lè ṣe fún ẹ, mo bí lẹ́rìí pé kí ni a lè ṣe fún un. Àwọn olólùfẹ́ mi, wọ́n ní àwọn fẹ́ ká ṣe nǹkan kan fún Àpèkẹ́ onímọ́ínmọ́ín. Ó sì ní òun fẹ́ ká ràn ìyá àwọn lọ́wọ́. Kí ni a lè ṣe fún un?
Tí agbára yín bá ti dé náà.
Ọ̀nà owó báwo lẹ ṣe fẹ́ tágbára wa bá pé? Ṣé aṣọ lẹ nídìí àbí bàtà?
Rárá, owó tí màá fi máa tajà náà.
Ẹ̀hẹ́n. Owó tẹ́ fi máa tajà mọ́ínmọ́ín yìí náà ni. Torí ìfẹ́ kẹ́ ẹ fi mọ́ínmọ́ín yìí sílẹ̀, ẹ kàn máa ọmọ kò fẹ́ kẹ́ ẹ pákéjì ẹ̀ kó jẹ́ kó tún yàtọ̀ sí normal mọ́ínmọ́ín tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ni. So èyí tẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe tó fi jẹ́ pé ẹ máa fẹ́ ja sínú, ẹ máa fẹ́ dọ̀ ẹran sínú, ẹ máa ṣe níbi tó neat, tó wá jẹ́ pé ẹ rọra lọ́ra síbi kan téèyàn ó ṣe tí ó neat, wọ́n á kọ mọ́ínmọ́ín olóròró àbí mọ́ínmọ́ín ìyàwó Oríyọmí àbí mọ́ínmọ́ín Àpèkẹ́, something tó sáà máa gbé orúkọ ẹ̀ jáde, tẹ̀dẹ̀ máa register, tó yẹ pé ẹ lè máa supply àwọn ilé oúnjẹ lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, tẹ́ ṣe tí ó neat, tó yẹ pé tá a bá gbé kámẹ́rà síbẹ̀ báyìí, àwọn èèyàn ó rí i pé eléyìí ṣe o, táwa gan tún bá yín polówó ẹ̀. So ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn. Níbo lẹ́ ń gbé?
Ilé tuntun.
Ilé tuntun, àárín ìgboro níbẹ̀ yẹn. Ẹ ní láti wá ṣọ́ọ̀bù sí àwọn ibìkan tó tún súnmọ́ ibi tí kì í ṣe irú ibẹ̀ yẹn. Wàá fẹ́ gbé mọ́ínmọ́ín tí ọmọ yìí ó ti kú. Ọlọ́run fẹ́ kí mọ́ínmọ́ín rẹ̀ kúrò ní level ibi tẹ́ ẹ ti ń ta yẹn ló fi dárúkọ wa. Ọlọ́run fẹ́ kó kúrò ní level ibi tẹ́ ẹ ti ń ta yẹn ló fi dárúkọ wa. Ẹ fẹ́ wá di gbajúmọ̀ onímọ́ínmọ́ín yàtọ̀ sí mọ́ínmọ́ín tẹ́ ń tà tẹ́lẹ̀. Ṣé ẹ mọ mọ́ínmọ́ín ṣe gidi? Kìí ṣe mọ́ínmọ́ín yóò kúrò ní mọ́ínmọ́ín inú ọ̀rá o. Kìí ṣe
Mi ì rí pọ́n náà.
tinú inú ọ̀rá rẹ̀ yẹn o. Ẹ̀ta ló lẹ́yìn lẹ́ẹ̀pọ̀n tẹ́yẹ gba ẹni tí ó mọ̀ pọ́n, tẹ́ mọ̀ sanwó fún un, tí ó pọ́n, tí ó fáyìn, tí wọ́n pàkéjì ẹ̀.
Kò sí wàhálà.
Tó bá ti fẹ́ jẹ mọ́ínmọ́ín, wọ́n wakọ̀ wá dọ̀ yín wá ra mọ́ínmọ́ín. Ìwọ́n sí mọ́ínmọ́ín rẹ̀ dẹ̀dẹ̀. Àkọ́kọ́ nìyẹn, bísínẹ́sì tí ọmọ yín ti dá yín lókòwò torí pé ó dárúkọ wa. Ó ti change story yín torí pé Ọlọ́run forúkọ wa sí lẹ́nu. Nípa tọmọ yín, ọmọ tó máa ń bá ṣe rìkọ́dì yẹn, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Ó kárí láì, ó ṣe gan ni. Ìwọ náà orí ẹ̀ ọkàn kè, ìwọ náà sóríire. Ìwọ ló Ọlọ́run lò tá a fi mọ̀ ó sì ní dídàkudà. Ọlọ́run ràn wọ́n náà lọ́wọ́. A fẹ́ build page ẹ̀, a fẹ́ build page ẹ̀. Ó ti ní how many followers lórí TikTok? 101,000. Mo sọ lọ́jọ́ yẹn pé yóò wọ 50 kó tó dè ní, ṣùgbọ́n.